Ah, orí ẹ ti dàrú, Portable. Òun sọ pé Saheed Òṣùpá fẹ́ fi ẹ́ trend. Ah, orí ẹ ti dàrú, Portable. Tó o bá jáde, wọn á nà ẹ́ gidi gan o, wọn á lù ẹ́ o. Bó bá sí Europe gẹ́gẹ́, wọn á lù ẹ́ ní Europe. Níjọ́ tó ti pínlẹ̀ ní wèrè olórin lọ́dọ̀ ti sọ ẹ́ di wèrè, ló ti bẹ̀rẹ̀ sí í ya wèrè, ó kàn jẹ́ wèrè aláṣọ.
Ọlọ́run sẹ́ bá mi, King Saheed Òṣùpá, ẹ dáríjì mi, ẹ̀dá mi má máa tọ̀. Ọlọ́run sẹ́, ọmọ yín ni mí.
Deserve kó pe bàbá tó bí ẹ abẹ bẹ̀rẹ̀ ní tó ń bá ibi tó rí tó lọ yẹn tó náà fún Òṣùpá. Tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá mú ẹ sọ́wọ́ lẹ́yìn kó pe bàbá ẹ tó bímọ ọ̀ràn tí ò lè tọ́, kó o pè kẹjọ dọ̀bálẹ̀ báyìí lórí social media, kó o bẹ ogun fans Òṣùpá. O ronú mọ̀ràngí láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Irú King Dr. Saheed Òṣùpá fẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ fi ẹ́ trend. Ológo ni ẹ́. Ẹni tí ò bá mọ̀ tó bá di sílábí Òṣùpá, ogún ẹ̀ ò lè tán. Òṣùpá ló mọ̀ tán náà ògo. Àbí Ìbọ̀lá lọ ní Portable sáré wá, má bọ̀, má bọ̀, jẹ́ kó sáré já sí nǹkan kan. Nígbà tó ṣẹlẹ̀ pẹ̀lú òun tó ṣì wọ pẹ̀lú àwọn governor of Ogun State ǹjọ́ sí, mo rí pé mo jáde, mo bẹ́ẹ̀ plead pé kábíàmọ́ yóò dárí jì ẹ́. Mo rò pé o bọ́ bẹ́ẹ̀, ó ṣe promise gbà náà pé o ò ní jà mọ́ bẹ́ẹ̀, kí má pèrò ló ń pa o máa tún jà tara bá ti rò ẹ́. Ńsìn ó wá ní pé ògùn ẹ ti lọlẹ̀, ó wá wá bí tó fẹ́ gbógun ẹ lọ, ló bá lọ gbé, ló bá lọ yíwẹ̀, ló bá lọ́dọ̀ King Dr. Saheed Òṣùpá. Ah, Portable, nínú fídíò tó ṣe tó ti bú King Dr. Saheed Òṣùpá, mo rántí mo sọ mẹ́ wípé ó lo verse orin King Dr. Saheed Òṣùpá. King Dr. Saheed Òṣùpá wá ní kó lọ gbé orin yẹn wálẹ̀ wáì táwọn tí wọ́n dẹ̀ fẹ́ sanwó fún ẹ, òun expect kó gbowó. Dr. Saheed Òṣùpá ní kó lọ gbé orin yẹn wálẹ̀. Ení tó bá lórí Dr. Saheed Òṣùpá, tó bá ní kó gbé orin yẹn wálẹ̀, ó wà 100% láti ṣe, torí copyright ni. Mo jẹ́ believe pé ó mọ òfin ní Nàìjíríà tó wà lórí nǹkan lórí copyright, kó lọ lo nǹkan tí orin tí kìí ṣe titi ẹ̀. Kódà àwa tá a jẹ́ speaker tá à ń sọ̀rọ̀ yìí, tá a bá lo orin míì ní Facebook ní o àbí ní TikTok, tó bá jẹ́ copyright, wọ́n á gbé fídíò yẹn wálẹ̀. Ṣé wọ́n gba permit lọ́wọ́ wa kan tó gbé wálẹ̀ ni? Tá a bá ti kọ síbẹ̀ kó mi yó orin yó àdírẹ́sì láti lò ó. Ó dẹ̀ mọ nǹkan tó fi sọ Nàìjíríà lórí ẹ̀. Mo tún wá rí pé ó máa lọ lọ́ọ̀yà, ó lẹ́ máa pàdé kóòtù. Habib, tó bá lọ kóòtù, èmi ò ní ṣépè fẹ́ tó rọ́mọ ló jẹ́ sí mi, ó dàbí ọmọ mi ni. Oníwà lọ kóòtù, gbìyànjú kó lọ kóòtù, kó gbọ́ bọ̀ lọ sí kóòtù. Again, ó tún wá pinnu apọ́lẹ̀ tó tún fẹ́ ṣe, ó wá ń sọnú ẹ̀ wípé, ó ń sọnú ẹ̀ wípé tí n bá ṣe mistake, ó ní òun expect kó gbowó, ó lọ bá orin oní àrẹ̀kí náà pé wọ́n ti gbé orin yẹn wálẹ̀. Ó ní wọ́n ti gbé wálẹ̀ àbí wọ́n fẹ́ gbé wálẹ̀. Definitely pé ìwọ gan, you are not assured of yourself. Ló bá torí ẹ̀, ó bá jáde, ó bá ń bú Dr. Saheed Òṣùpá, tí mo dẹ̀ mọ̀, tí mo lè fògùn ẹ̀ búra lẹ́wíwẹ̀ pé King Dr. Saheed Òṣùpá kò ní gbé orin ẹ̀ wálẹ̀ láéláé. Dúró ná, owó kí ló ní tó fẹ́ lẹ́gbẹ̀ẹ́ Òṣùpá? Ìràwọ̀ kí ló ní tó fẹ́ ní tó tòṣùpá? Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí musician náà, ẹ̀yin olórin, àgàgà náà ẹ̀yin hip hop, àwọn tó rí gbàlúdálé ò pọ̀. Wọ́n à ṣe Ọlọ́run. Tán bá lò ọdún 2, 3, 4, 5, 6, 7, wọ́n máa ń wálẹ̀ ni. Àwọn tó tiẹ̀ ju tiẹ̀ lọ, tó compose ju tiẹ̀, wọ́n ò rí lò. Àwọn tó lọ ń ṣe yẹ, tó lọ ń ṣe ìyẹ́ fún, tó ń rí lò pẹ́ inú hip hop, inú hip hop wọn ò pọ̀. Wọ́n fi ni pé hip hop máa ń jáde every 2 2 3 years, 2 2 years or every years. Sórí òun sọ pé Saheed Òṣùpá fẹ́ fi ẹ́ trend. Ah, orí ẹ ti dàrú, Portable. O ronú mọ̀ràngí láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ o. Irú King Dr. Saheed Òṣùpá fẹ́ bẹ́ẹ̀, ó fẹ́ fi ẹ́ trend. Ológo ni ẹ́. Ẹni tí ò bá mọ̀ tó bá di sílábí Òṣùpá, ogún ẹ̀ ò lè tán. Òṣùpá ló mọ̀ tán náà ògo. Bí sọ pé King Dr. Saheed Òṣùpá, Òṣùpá tó wò yẹn, òun ló mọ̀ tán náà sógo. Kò yẹ kí n tiẹ̀ bẹ́ẹ̀ sọ wọn kan mọ́, torí wèrè dùn wo kò tóbi lọ. Àwọn yẹn lè máa wọ ẹ pé òun crooks bèmí ti rí ẹ pé you are really mad. Wèrè gidi ni ẹ. Ṣé o mọ̀ pé orúkọ tó bá wùyàn nìyẹn máa ń jẹ́? Níjọ́ tó ti pínlẹ̀ ní wèrè olórin lọ́dọ̀ ti sọ ẹ́ di wèrè, ló ti bẹ̀rẹ̀ sí í ya wèrè, ó kàn jẹ́ wèrè aláṣọ ni. Ògá ẹ̀pọ́n tì mí ìgbà tó bá lóṣùpá bẹ́ẹ̀ fi irú ẹ̀ tẹ̀lé kí sọ kíni kan fẹ́. Èmi ti wà pẹ̀lú Òṣùpá láti 1993, 1993. Portable, ṣé wọ́n ti bí ẹ ní 1993? Tó bá ti bí ẹ, ọmọ ọdún mélòó ní ẹgbàá náà? Wo 93 tó Òṣùpá ti ń lo starboy, Òṣùpá ti lo. Ìyẹn ló fà pé tó o bá rẹ̀ yí hip hop, ẹ kì í lóra àwùjọ ọdún 5, 7, 8, tẹ̀ mọ́ fi ń fọ́rú, tẹ̀ mọ́ fi ń fọ́.
Àwọn onífújì nẹ́mọ́ríyàwó lò, ọ̀pọ̀lọpọ̀ náà kì í lò. Jẹ́ kí n sòdodo fún ẹ, Portable. Ògo ògo tó máa ń pariwo yẹn, ó tí ì lógo. Ó dìgbà tó bá lo ògo tó ń wù yẹn, tó bá lò pé 20 years. Olórí tó bá ti lo ògo fún 20 years tí ó wálẹ̀, tó ń lòkè sí, reign forever ni, kò lè wálẹ̀ mọ́ láéláé. Kò sírù nǹkan tẹ́ ẹ lè sọ sí, a máa lòkè sí ni. Tó bá ti kọjá 20 years tó ti ń lo ògo bọ̀, ìdí ẹ̀ nìyẹn. Lọ wà láàrin àwọn musician, lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí wọ́n bá lo ògo tó, tí wọ́n bá fi lò láàrin ọdún 7, 8, 9, 10, tí wọ́n bá fi wálẹ̀, tí wọ́n bá ti gbé ògo pé 20 years, kò sí wọn mọ́. Kí ló máa kọ ná? Ìwú ẹ olóṣùpá fẹ́ lo òun lọ ń bú Òṣùpá. Ṣé òun kọ́ àwọn fans Òṣùpá, àwọn ló máa ń gbọ́ orin ẹ jù. Àwọn fans Pàṣọ, àwọn ló ń gbọ́ orin ẹ jù. Ìgbà tó tún wá máa dọ̀ ọ̀rọ̀ yẹn rú, onípàṣọ ìyẹn òun ló da, Òṣùpá ò da, Pàṣọ dà ẹ̀ mọ́mọ́tọ́. Ó fẹ́ máa fi lónà sọ̀rọ̀ gbogbo gbogbo nǹkan tájá bá rí, ajá lè rí kó mọ́ gbó, ó lè rí ẹ kó mọ́ gbó, kó rí mi kó gbó, kálẹ̀ jọ wà bí kan náà. Gbogbo ajá tó mú rí ni kọ́ ló máa ń gbó o. Nǹkan tí mi máa rí tí ò ní gbó, ìmí máa rí, ó lè máa bẹ̀rẹ̀ sí máa gbó. Pàṣọ ó lè gbọ́n jí ti Pàṣọ kó má sọ̀rọ̀, kó jí tó Òṣùpá, kó Òṣùpá sọ̀rọ̀. Ṣùgbọ́n dé mi lójú 100% pé Òṣùpá ò lè kó gbórin ẹ wálẹ̀, kò tí ẹ̀ ní dárú ẹ̀wò láyé. Ta ni ẹ́, Portable? Portable, ta ni ẹ́? Ṣé o mọ iye àwọn olórin tí wọ́n ti gbé orí Òṣùpá, tí wọ́n fi ṣe record, tí wọ́n fi ṣe bọ̀? Òṣùpá ò torí ẹ̀wò yẹn náà. Ó sọ pé diary lórí òun, anybody lè wà bẹ́ẹ̀ kó mú títí ẹ̀. Òṣùpá ní kó gbé orin ẹ̀ wálẹ̀ lówó tó ní tó Òṣùpá fẹ́ jealous ni, ní mọ́tò tó ń gùn tó Òṣùpá fẹ́ jealous ni, nílé tó kọ́ tó Òṣùpá ò tí kọ́ rí ni. Òṣùpá nítorí ẹ̀ láti kó gbé orin ẹ̀ wálẹ̀. Orin tó bá release orin 10 láàrin tó bá release orin 10 láàrin ọdún kan, tó Òṣùpá bá release ẹyọ kan, lọ calculate gbogbo viewers yẹn tí wọ́n view orin mẹ́wẹ̀ẹ̀wẹ̀ yẹn tó tán fọ́dún kan, kó wá wo record yẹn kan tó Òṣùpá release, o ò lè ní half tí ní kọ́tà àwọn tó máa view, àwọn view Òṣùpá tó máa view Òṣùpá sórin títí ẹ. Kí ló gbàgbé jealous ẹ sí? Kí ló ń gbórin ẹ wálẹ̀ sí? Ọmọláwọmí, o deserve kó pe bàbá tó bí ẹ abẹ bẹ̀rẹ̀ ní tó ń bá ibi tó rí tó lọ yẹn tó náà fásitì Òṣùpá. Tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá mú ẹ, tí wọ́n bá mú ẹ sọ́wọ́, kò sí fans ya fans Òṣùpá o. Fans Pàṣọ, wọ́n ẹ̀ṣẹ̀ ń gbéra sí ni o, àwọn ẹ̀ṣẹ̀ ń ti wèrè bọ́ ni o. Sórí fans Òṣùpá, wọ́n sínú débi pé they can do anything láti fìyà jẹ tó bá mú ẹ o. Èbúgbà apology tó ń ṣe ò tí ṣe apology. Tó o bá jáde, wọn á nà ẹ́ gidi gan o, wọn á lù ẹ́ o. Bó bá sí Europe gẹ́gẹ́, wọn á lù ẹ́ ní Europe. Lẹ́yìn kó o pe bàbá ẹ tó bímọ ọ̀ràn tí ò lè tọ́, kó o pè kẹjọ dọ̀bálẹ̀ báyìí lórí social media, kó o bẹ ogun fans Òṣùpá.